Àbíkẹ́ o, ọmọ Balógun o, ọmọ àfíìsì dánilóyìnbó ní ń ké sí Fétíà o. Ọlọ́dún ní màmọ́dún ẹ̀ lọ́dún, kórí ojú pẹ́ láyé, kó sọmọ fá.
Lọ́jọ́ àìkú Sunday tí í ṣe ọ̀túnla gangan, ìyẹn ọjọ́ 27 oṣù tá a wà yìí, àkọ́kọ́ ṣàfihàn sinimá Olókìkí Òru.
Orúkọ tèmi ní Ọlátayọ̀ Àmọ̀kadì, ọmọ olùkọ́sọ àtàn. Ẹ káàbọ̀ sí Register FM, Classes FM, ó yá, ó ti yé yìí, Confam FM 429. Ègbè.
Òun bá sọ̀rọ̀ látàárọ̀ mi máa gbọ́dọ̀ má lọ sí pẹ̀lú Olókìkí Òru. Àkúkú bó bá dóore kan tó kù tó ṣe fún mi tó fi máa jáde kó láyé nu kó ṣe fún mi o. N gbọ́dọ̀ má lọ sí pẹ̀lú Olókìkí Òru, ó ti dé tán.
Dúró, mo ti rá ìdí à.
Ẹ̀rọ ni.
Dọ́tọ̀ ṣọfẹ́ lọ sórí Òkìkí Òru?
Mo fẹ́ lọ.
Jẹ́ ká lọ tọ̀kadà bàbá ẹ̀ ká fẹ́ aṣọ.
Àpèkẹ́ mo nítorí ìtara fún ìṣeré eléyìí iná.
Torí sinimá tuntun Olókìkí Òru ni.
Mo ní gúnyágúnyá mi bá gúnyá nínú ọdún tí ọba fi tìyá mi ṣe yẹn wà máa ní kókó àmàlẹ́ mọ́.
Òròkàròkà ní sinimá òròkà.
Olúmúyìwá ń ṣàjọyọ̀, gbogbo yẹn gbé lárugẹ, gbéga, ẹ bá mi gbé Múyìwá lárugẹ, ohun ànílà gbé lárugẹ. Olúmúyìwá o, ọmọ Adémọ́lá o, bó ti ń ṣọjọ́ bí.
Lómìnirádé òrìṣà òye fún mi lọ́rọ̀ kọ́ni ó àkórè wọ̀ wá fún mi lọ́mọ kan tí ń ṣe o. Ayé wa o, Ibrahim o, ọmọ sátà ló tún gbé tuntun tọ̀.
In the beginning, God made heaven and earth, male and female. What if a disaster suddenly takes away the whole masculine gender?
Ẹ̀kọ́ àti o, orúkọ mi ni Ibrahim Abiodun Chatta. Ṣé ẹ gbàgbé pé ọ̀túnla òde yìí, 27th of January, la máa ṣe o fíìmù Olókìkí Òru fún ìgbà àkọ́kọ́? Ẹ ní láti tètè dé o. Reason méjì lẹ ṣe láti tètè dé. Àkọ́kọ́ náà,